Show lòun náà wá ṣe show. Ṣó máa parí show ká tó bẹ̀rẹ̀, àbúrò lòun rẹ̀ kó máa parí show káwa tó bẹ̀rẹ̀ show? Tó bá ti sọ láìláì, ẹ mọ̀ mọ̀ nǹkan ní kẹ́kẹ́ mọ̀ gbàgbọ́ lórí ìkànnì, ṣùgbọ́n lómi a máa gbàgbọ́, a máa gbàgbọ́. Ṣó yẹ kí ẹni tí Àlùkùránì, tí èdè Arabic tó dùn lẹ́nu ẹ̀ mọ̀rànmọ́ràn, tó bá sọ báyìí, tẹ́ máa sọ pé ha, wípé ànábì fẹ́ sọ̀kalẹ̀, kí wọ́n sì máa forúkọ náà kó máa fi jẹ́rìí sírú àwọn kan báyìí tí kì í dẹ̀ ṣe wípé ó rí bẹ́ẹ̀ lóòótọ́? Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́. Alájà Kaola ní kọ́kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Alájà Kaola ní kọ́kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Ó kàn ní grade ní tí Alájà Kaola yìí, grade ẹ̀ lágbára, and the man was not asking for too much. Èmi fẹ́ bẹ̀ Alájà Kaola, ẹ dákun, ẹ jẹ́ kó gun ó mí. Tọ́rọ̀ yìí bá ti jáde, bí case bá ti di pé wọ́n ti ń sọ ẹ̀wò nílé ẹ̀wò ṣẹ́ni, tọ́rọ̀ bá ti jẹ́ pé bóyá gbogbo nǹkan tó ṣẹ́ni ẹ̀ lè ṣẹ́ni gbogbo tádájọ́ dé wàhálà, tẹ́ bá jáde, tẹ́ bá ṣe apology, an apology and a retraction sọ̀rọ̀ tó wà nílẹ̀, I am telling you, àwa máa sọ ṣèyí kàkí gbàgbọ́dọ̀ máa kí ó gbẹrú, a máa sọ wọ́n lẹ́nu pé kí lè tó fẹ́. Ẹ ò fún wa lọ́rọ̀ sọ, ẹ̀rọ ọ̀rọ̀ agbésùmọ̀mí ibẹ̀ nìkan lẹ dárúkọ. Ẹ fún wa lọ́rọ̀ sọ káhìtì Alájà Akéwùgbà Gold pé kí lè tó fẹ́. Ẹni yìí ti ṣe retraction now, apology, ó ti tender apology now. Ọ̀rọ̀ tí mo sọ gbogbo ẹwọ inú ara àkànfi inú ló bí mi, gbogbo àti mo kàn sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àkéyẹn inú ló bí mi, kò sọ̀rọ̀ gbẹ́rẹ́ kankan mi kan, kò sọ̀rọ̀ kéré kan, àsọdùn ní gbogbo inú ló kàn bí mi, àkànfi sọ, àkànfi ṣe Àràbù ni o. Kẹ́ẹ̀dẹ̀ mention ẹ̀, wọ́n bọ́ gbóbìnrin méjìlá sùn kíní kan kìnìkan, àwọn méjìlá wá bá yín gbá àsọdùn náà ní gbogbo ẹ̀. Ó ti tán, wàhálà, ó ti tán, ó ti tán, ọ̀rọ̀ yìí ti tán. Ó dẹ̀ dùn mí ṣá. You and your sister Ṣeun Adébóyè don tey for broadcast. Ah, a ti pẹ́ o. Ìgbà tá a ti Fẹ̀sọ̀tògbà gan wọ̀, I think Fẹ̀sọ̀tògbà was even bóyá 2001, bí 24 years ago ni, 24, 20, yeah, bí 24 years ago, 22 years ago lábẹ́rẹ́ Fẹ̀sọ̀tògbà, 21 years, 24 years ago ni. Ẹ tó bá fẹ́ pè lè pè wọlé o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ ti advice, ẹ bá wa sọ̀rọ̀. Hello, Godfather mi, Ali Baba, ṣé wà? Ṣé wà?
Àwọn wa àpètò náà.
Yes.
Ọlọ́run bá wa tó ilé àtọ̀nà wa.
Àmín o, àmín o, bossman.
Ẹ rí nǹkan tí mo kàn fẹ́ ṣì fi ní wípé ká jẹ́ kí ilé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pátápátá. Ká lè jẹ́ kí bẹ́ẹ̀ wa kó máa jẹ́ bẹ́ẹ̀, kí bẹ́ẹ̀ kọ́ wa kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Nǹkan tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó má bínú tó bá ń gbọ́ mi, kò sí tí mo bọ̀wọ̀ fún wọn.
Ẹ bọ̀wọ̀ fún wọn.
Kò sí ìyá lẹ́yìn Ọlọ́run tó dá mi sáyé àti bàbá àti ìyá mi ló bá tó. Torí pé 99% wọn ẹlẹ́tàn ló pọ̀ jù, onírọ́. Ẹ̀yin náà wo bí wọ́n ṣe ń ṣe sálà lálẹ́ wà sálà. Ṣérú wọn ló yẹ ká máa bá nìdí kó máa tún bí ṣé sálà lálẹ́ wà sálà lọ sọ nígbà tó ń pa àwọn irọ́ yẹn?
Àwọn ará bàǹtẹ̀bàǹtẹ̀ bàǹtàbàǹtà.
Tó dẹ̀ ṣe wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn nìyẹn tó ń pa fáwọn ọmọ ọ̀jọ́ wọn, tó ń pa fún ará ìlú. Ẹ wá já dáhùn, èèyàn Ọlọ́run wá dà. Kò sí èèyàn Ọlọ́run bí kankan mọ́. Lẹ́yìn Alájà Kaola kọ́lọ̀ jẹ́ kọ́ gbọ́ eléyìí náà nìsín, àwọn tó tì wọ́n dé, tó tì wọ́n dé, wọ́n á mọ̀ lọ́kàn ara wọn. Bẹ́ẹ̀yàn bá ń jàjà ibi tí wọn náà bá ti jókòó nínú ẹ̀ lọ́kàn rẹ pé ìjà tí mò ń jà ìjà ibi ni, wọ́n ní ọgbọ́n ọgbọ́n ni àgbàlagbà fi ń sá fún màálù. Ó yẹ kí wọn náà mọ ọgbọ́n tó máa fi ṣe àtúnṣe. Kò sẹ́ni tí ò kì í jẹ̀bi, kò sẹ́ni tí ì ṣẹ̀yàn lẹ́yìn Ọlọ́run bá nìkan. Bí àwọn kan wà lẹ́yìn tó ń sọ pé kò sí at the end of the day máa fi cascos ni. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tá a bá ṣọ́ra ẹ lọ kọ́lẹ̀ alájẹ, wọ́n máa padà máa fi kéèsì pa cascos lọ ni. Torí àwọn kan náà, àwọn fiction kan wà ní sáwọn náà dákẹ́ tó ń wo táwọn náà fẹ́ gbà yọ. Tó yẹ ká máa ríro eléyìí ní díẹ̀ sìn.
Kò yẹ ká máa rí rárá rárá.
Ṣé ẹ̀sìn làwọn ará bí gbogbo wọn pátá? Kí má dàwọn mọ̀ra, ṣé ẹ̀sìn náà ṣàbí wọ́n ń ṣẹ̀sìn? Ẹ̀sìn náà ṣe wọn kò máa wo Nǹkan tó pọ̀lọpọ̀ fẹ́ jẹ, òun lọ̀pọ̀lọpọ̀ wọn ń wá lórí ẹ̀ wá máa parọ́ nínú ìwé ẹ̀sìn, ẹ̀ máa parọ́ fáwọn ọmọ ìjọ.
Power tap TikTok.
Wẹ́ ẹ̀ èmi kàn gbàládùra pé Ọlọ́run jẹ́ kí lè yanjú.
Àmín.
Oníkálukú wa náà tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ má jà máa parọ́, kò sí nǹkan tó ń jára. Nígbà tẹ bá ti sọ pé ìwé mímọ́ ti sọ pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni, kí la wá ń wá ń bẹ̀? Tí lágbájá bá gba ilé sílẹ̀ kan, sọ fún wọn pé ẹ̀kan ló gba ilé tí wọ́n sọ pé gba ilé tí ó tún pẹ́ pàṣẹ.
Àmọ́ òrùbẹ́ máa ní pé kó kọ tòsí sí ni.
Àkọsọ̀ sí Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Eléyìí náà kàlájà Kaola lọ́gbọ́n. Ok, máa bí tó lọ́mọ.
Ẹ ṣé gan sir, God bless you. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pè wọlé náà ni ẹ máa fi àmì àròpọ̀ àti ó kàn síwájú fún ẹ̀yin tí ẹ sí lórí Facebook. Ẹ bá wà lórí Facebook, ẹ mọ̀ bẹ́ẹ̀ tí máa rí. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ wò wá, tẹ́ fẹ́ wá nọ́mbà mi lórí Google, wà lórí Google, ẹ ṣáà Ìyálájé courtroom phone number, ó máa gbé jáde fún yín. Tàbí kẹ́ ẹ pè mí, màá ṣe ọ̀pẹ́ ẹ̀yin tẹ́ wà lórí TikTok lè máa ń jẹ́ kí a máa fi àwọn Yorùbá sínú Ẹ̀hẹ́n, torí kọ́ mọ̀ máa fún wa ní ó ti yẹ yín báyìí, violation. So ẹ jẹ́ ká mú àmì àròpọ̀ síwájú kí ó kàn tẹ̀lé, ká wá mú 317 4297082, ká wá fi parí ẹ̀. So àmì àròpọ̀ àti ó kan, ká wá mú 317 4297082, ká wá tún ṣe kí ni, ká fi parí ẹ̀. Ẹ ti get ẹ̀ báyìí. So bó ṣe rí nìyẹn. Àwọn èèyàn tí wọ́n, godfather wa ti bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé ní gbogbo advice bá fẹ́ fún Alájà Kaola, a ní láti sọ̀rọ̀ nípa ₦12 million yẹn. Owó rẹ̀ pé aspect owó yẹn náà wà very very important, because lọ́jọ́ tòní, ó yẹ ká mọ̀ pé Nigeria of nowadays, ó máa tó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ń bá yàn dúró. Ẹlòmíì wá kàn déédéé wá pè ẹnu ilé ni wọ́n fẹ́ lọ sign ìwé kan, kó wá lọ ṣoní dúró. Ìwọ ló send message sí, "Dákun, dákun, bá mi fún lágbájá lówó." Sórí tó bá ẹni tó bá ti kó o send message lásán wípé "Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún lágbájá lówó," àbí pé kó lọ pè kẹ́ni ẹ lọ record voice, kó lọ record voice ẹ sílẹ̀ pé wọ́n lọ ṣoní dúró pé kán fún lágbájá lówó, wà láìtàláì ọkọ tó ọṣẹ tó fi wẹra rẹ, mo máa hard gan, mo máa hard fa tó bá fọ ọṣẹ yẹn gan pàápàá lẹ́yìn tó ti wà nínú ara ẹ, tó bá kó sínú odò ẹlẹ́ẹ̀lẹ́ gan, kó mọ inú ẹ̀ gan, ọṣẹ yẹn ṣì máa wà bẹ́ẹ̀ ni.
Ìyá alájẹ, kí lẹ wá gbé ní òkè fún?
Mo fẹ́ kẹ́ ẹ sẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ni ẹ kàn ẹ mo ní ká ẹ ra gift, ẹ gift mi, ẹni ọ̀rá rẹ̀ ní múṣẹ́múṣẹ́ látàárọ̀.
Kí ni irú wa wà á sọ báyìí ní ìsinyìí, ìyá alájẹ? A ti gé fọ́nfọ́nfọ́n gbogbo irọ́ tá à ń pa fúnra wa, ìjọ kan ló gbowó lójú tù. Ìyá alájẹ, ẹni tí Ọlọ́run, ẹni tí ń sin lọ́hùn mọ̀ pé òun sin lọ́hùn, ẹni tí sì ń sin èṣù, bí bàbá bá ṣe ṣe èṣù, bàbá náà mọ̀ pé ṣe èṣù lòun ṣe. Àtọkùnrin àtobìnrin, níjọ́ tí ìdájọ́ bá máa dé bólúkúlùkù, àmọ́ ibi tí ẹni tó ń sin lọ́hùn máa gbà jáde àtẹni tó ń parọ́ pò ń sin lọ́hùn. Number one, orogún òwò wà láàárín àwọn méjèèjì.
Orogún òwò.
Táwọn èèyàn ò fura sí. Bẹ́ẹ̀ ni, orogún òwò àkọ́kọ́ yẹn ni pé wọ́n kò yàn lọ Mẹ́kà, wọ́n kò yàn lọ Mẹ́kà yẹn. Àwọn méjèèjì náà tó ń ṣe business yẹn, àwọn tó kọ́ pa wọ́n pọ̀ nìyẹn.
Ẹ bọ̀ nígbà yẹn wọ́n máa ń kó ní Aláàjì Akéwùgbà Gold gan, wọ́n máa ń káwọn èèyàn fún wọn gan kó fi travel, because ọkọ Alájà Kaola gan lẹ̀ pé ṣé last year before, bí year before the last, àbí ìmọ̀ọ́dún yẹn, wọ́n kó àwọn èèyàn ṣé mọ̀ tó bá fún ní slot, wọ́n á ra slot yẹn, wọ́n á káwọn èèyàn fún pé káwọn lò kán bá wọn kó travel, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
So iṣẹ́ ti pé orogún òwò ti wà ń bẹ̀ kan tó ń ṣẹlẹ̀ tó wà láàárín wọn, àwọn ló yé.
Wọ́n lè ṣe dáadáa síra wọn.
Nítorí wá fi débi pé ọkùnrin àti obìnrin fi ń sọ̀rọ̀ fífẹ́, á níbi tí wọ́n ti jọ dìde.
Ah, Alájà Kaola fine gan na babe o, gbogbo èèyàn ló fẹ́ fẹ́ wọn.
Ẹ máa dáhùn lóhùn jàre, ìyá alájẹ. Ṣé ó yẹ ká máa gbọ́ nǹkan báyìí ní ó yẹ ká máa gbọ́rú ẹ̀ ní ẹnu àwọn adarí ẹ̀sìn táwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé?
Fine girl.
Kótókótó ti pọ̀ jù, wóróworó, àwọn ibi tí Ọlọ́run ò tiẹ̀ rán wa dé, tá à ń jẹ́ṣẹ́ ara wa, tá à ń jíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run náà ló wá bàjẹ́ tó báyìí. Kólúkúlù lọ dé ayé ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn rùn o.
Ó rùn àbí?
O. And ó dáa tó jẹ́ pé ní tèmi tún wá rí ń bẹ̀, ṣe rí ti lọ George tó tún lọ sọ̀rọ̀ sí. Ṣe rí social media aládàáradá yìí kò jẹ́ káwọn èèyàn mẹgbẹ́ wọn rárá.
Ṣọ́rọ̀ jọ́ọ̀jì yẹn pọ̀ ni.
Ṣe ah, kò sí bàbá rẹ tó lè sọ ní ọ̀sán. Ìyálàjẹ, ẹ̀yin kan wà pa kéèyàn ó ṣẹnu yánmọ̀yánmọ́ tipalẹ̀ tipalẹ̀ ètè kó sọ̀rọ̀ sí George.
Mo Ẹ ó dàn sà, ẹ jẹ́ ó dàn, ẹ ó dàn sà, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ ó lè sọ̀rọ̀ sí George náà.
Hello, ẹni tí ń pè. Hello sir.
Yes, I'm going to
Yes sir, God bless you. Thanks for joining us. Ẹ jọ̀ọ́, kí lẹ bá wa rí sọ̀rọ̀ tó ń lọ yìí?
Hello, ma.
Hello sir, kí lẹ bá wa rí sọ̀rọ̀ tó ń lọ yìí?
Ah, inú mi dùn púpọ̀ pẹ̀lú ètò tẹ̀sí lálẹ́.
God bless you, sir.
Ìyẹn máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ tó pọ̀. Wọ́n á kẹ́wọ́n pọ́n táwọn bá ti bọ́ sí wà lórí social media yìí, wọ́n ti wá ahead everybody. Wọ́n tó máa gbé, wọ́n bá fún wọn láǹfààní àbọ̀lọ́run fún wọn láàyè láti sọ̀rọ̀. Wọ́n ti wá ríra wọn gẹ́gẹ́ bí pé wọ́n ti above everybody. Mo wá fẹ́ wọ ẹni tí a sọ pé ohun tí Aláàjì ṣe yẹn ó ti pọ̀ jù, àwọn tí ṣéwù ṣe yẹn ó ti pọ̀ jù. Tó bá jẹ́rù mi, màá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ah, àmọ́ bàlájì ní báyìí.
Wọ́n yẹn ti lè sọ̀rọ̀ jù. I no just know kí ló lè tó bá ilé ayé ní ìta máa filẹ̀ àmà lọ. Nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀ mọ́wọ́ tó yẹn o. I was like, mo ní tàkọ́ tiẹ̀ ní pé kí ló dé, kí la fẹ́ gbà? Even at all, tí màá yẹn bá ṣe gbogbo nǹkan tó ń sọ yìí, kò sẹ́ni bọ́dí tó wà bẹ́ẹ̀ nu wa. Why social media?
Tẹ̀lẹ̀ ti jọ close, tẹ̀ ti wà, tẹ̀ gbogbo wa mọ̀ pọ̀ rẹ̀ ni yín.
Ìyẹn ni pẹ̀lú gbogbo àǹfààní tẹ́tí jọ sí yẹn. Àní ó máa ń ní kankan bíbí rẹ̀, bíbí rẹ̀ ó lẹ́ni.
Bàbá wọn sì ti kú.
Bíbí rẹ̀ ó làlájà ní látọ̀dún ìjẹ́ rẹ̀ fi proud pé ah.
Ah ah.
Tó bá jẹ́ Family mo ti nírú yẹn bẹ́ẹ̀ yẹn, mi lè proud of family.
Ẹ nice o.
Ah, àwọn làlájà Kaola. Bíbí rẹ̀ ó lẹ́ni ẹ̀kẹ́ ń ba Islam lójú jẹ́ ni. That woman deserve more than that. Wàláhì lè Wọ́n tó ń pìtì wọn, wọn ò mọ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run.
Ah, ẹ bá wọn bẹ̀bẹ̀.
Nǹkan mi Ọlọ́run fẹ́ kí yẹn kẹ́kọ̀ọ́ bá kọ́ lè jìyà. Tó káwọn náà lè kẹ́kọ̀ọ́ pé nǹkan tí mò ń ṣe yìí ò dá. Ọlọ́run fẹ́ forgive fún wàláhì lè azim. To me,
Ṣé ẹ ní bá wọn bẹ̀bẹ̀, ẹ bá wọn bẹ Alhaji Akeugba Gold láàrin ìṣẹ́jú kan.
Ọlọ́run ayọ̀ wọn, Ọlọ́run ayọ̀ wọn. Aláìní ìmọ̀ Alájà Akéwùgbà Gold ní ìbá wọn sọ̀rọ̀ ìbọn. Mo máa ń gbọ́ program wọn, mo máa ń gbọ́ program alájà ní ẹ̀tẹ̀lẹ́ lítà ni mo block ọmọ kẹ̀ntìrì tiwọn. Sẹ́yìn nìkan ní irú ìpinnu ohun tí ẹ máa gbéra wọn ní mo ní net ìgbéraga pọ̀ lórí ilé ayé tá a lè sùn lọ́la ká má jí mọ́.
Kọ́lọ́run kó
Nítorí tó ń sọ̀rọ̀ ẹ̀ ní alájì yẹn ò ní bíbí ire, alájì ò ní bíbí ire. No matter bẹ́ẹ̀ ni ẹ ti ní kéré tó, kì í sẹ́gbẹ́ alájà kan náà.
I know.
Àwọn bàbá sọ̀rọ̀ bíi pé ọbí ọmọ bíi tọmọ náà ìrìn bá sọ̀rọ̀ tí kò lọ wá ń gùn yín bẹ́yìn, kí lẹ ní, kí lẹ ti dà. Èmi ò lè bá alájà kan lábẹ̀dẹ̀ o. Atukọ̀ ró èèyàn bíi tiwọn náà lẹ́kọ̀ọ́ tó bá fẹ́ jáde ní social media, wọ́n kì í máa parọ́ máwọn èèyàn. Ẹ jẹ́ kó lẹ́yìn ní àdúrà inú mi bẹ́ẹ̀ dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Woman náà ti ní proud jù. Ẹ lọ sí court, ó ń ṣe bí ẹjọ́ tiẹ̀ lọ school, ẹ̀dẹ̀ lẹ dá school sílẹ̀. The following day, ẹ tún jáde, ẹ tún ṣe sóò fún adájọ́.
Adájọ́, ọ̀rọ̀ adájọ́ ló sì gbé wọn lọ. Akéwùgbà Gold kan ló gbé lọ sí òkè kúrà báyìí. Ẹnu ló gbé débẹ̀ báyìí.
Nǹkan tí mo sọ lẹ́yìn ẹ̀dá ó máa deserve more than that.
Ẹnu ló gbé débẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká gbọ́ kẹ́lòmíì bá wa sọ̀rọ̀ sà. Ẹ ṣeun sà. Ah, ó mà lágbára báyìí o. Hello.
Hello, ìyá mi.
Sáàbò oníṣẹ́ wà.
Mo máa lè jẹ́ pé ìtọ́mà.
Yes sir. Mi ní nọ́mbà yìí lọ́wọ́ o, ìmọ̀lẹ́ tí nọ́mbà ilé.
Aláàjì kọ́ máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ẹ mo níbo lẹ ti ní nọ́mbà ilé, ó yàtọ̀ sí tó wà lọ́wọ́ mi ni.
Nọ́mbà mi ni ìyẹn ni mo fi wo prógámù yín.
Ok, ó dà, ẹ bá wa dá sọ̀rọ̀. Aláàjì kó máa dùn nọ́mbà wa sọ̀rọ̀ yìí o, Ọ̀nà Òdodo TV.
Sọ ní ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ̀ yẹn. Ẹ rí i mo sọ pé mi lè gbé fọ́tò yẹn sí péjì mi torí bà mí nú jẹ́ gan.
Pé wọ́n kó má mu gàrí sí Alájà Kaola lọ́wọ́.
Bí bàbá ní sí àbòsí, bàbá wa Sheikh Alhaji Muhammadu Taofeek Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú. Bàbá náà ṣe faradà, wọ́n dẹ̀ ṣe sùúrù.
God bless you.
Bí bàbá ti ní sàbòsí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ogun tó le jù yẹn lọ gan, bàbá wa Akéwùgbà Gold, àwọn ni national amiru wa gbogbo tí jẹ́ Etihad. Etihad dẹ̀ ń kọ̀ntrol Ọ̀ṣun, Ògùn, Èkó, ẹgbẹ́ Oǹdó, Èkìtì.
Ẹ bá power tap lórí TikTok.
State mẹ́fà bàbá wa Akéwùgbà Gold ní ẹ̀jẹ̀ jìyà wà.
Wow, six states.
Gbogbo tí dáwà bá ti gbẹ́mbẹ́.
Ah, lè wá yẹ̀yẹ́ tó
báyìí. Pé gbogbo state ní àtẹ̀tí òtún káàgẹ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńbẹ̀, bàbá ìwà inú ẹ tí ó kọ́kọ́ dìde àti wọn gbọ́ àwọn kúmọ̀ráwò. Àwọn tá à ń pè ní kúmọ̀ráwò ni àwọn aláṣẹ inú ìlú kọ̀ọ̀kan.
Lágbára ọ̀ really.
Nígbà tó wọ́n ṣẹlẹ̀ sẹ́mi pé àwọn tí ń ṣẹlẹ̀ ní Islam bí ọba bẹ́ẹ̀ sàwọn àtúnṣe kan, gbogbo ẹ̀kọ́ nìyẹn fẹ́ máa gbé sí online. Bí kí ẹ̀dá máa pèrè yẹn lábí aṣọ pé ọ̀rọ̀ yìí ṣe ń lọ yóò dáa, ẹ padà, ẹ má lọ bẹ́ẹ̀ yẹn, but kúlù máa ń wà kó àbádà ìdí tí àdùbà wà ní kọ́dà gbogbo tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ẹ bá gbìyànjú pé kọ́mọ́ṣẹlẹ̀ kọ́mọ́ṣẹlẹ̀, ó ti di kádàrá. Nǹkan kan wà yí ọ̀pọ̀lọpọ̀ ara ayé èyí tí ń ṣẹlẹ̀ yìí, bàbá wa kí ó gba góòlù gan kọ́ ni wọ́n wá jẹ́ẹ̀lì àlájà ọ̀rọ̀ tálàjà sọ Pẹ̀lú adájọ́, ẹ̀gbọ́n mi yé.
Ẹnu ní báyìí.
Torí bí bàbá tó gba góòlù tí wọ́n bá ń bínú, ọ̀gá níjà ni o. Wàláì, tí wọ́n bá bínú lórí nǹkan bí irú bí mo ṣe kéré tó bá pé agbára lọ ọ̀rọ̀ yẹn bá mi yọ kúrò lórí ẹ̀, wàláì ó kú rẹ̀. Bí mo ṣe kéré pátápátá yìí, bàbá tó gba kọ́ lọ́dọ̀ kọ́ bàbá tẹjọ́ tó bá jẹ́ pé irú case yẹn kì í ṣe pé ọ̀rọ̀ ti wà lẹ́ lọ́dọ̀ adájọ́, nǹkan ṣẹlẹ̀ lónìí, bàbá wa gba tó gba góòlù bò lè gbà kí òun yẹn ṣẹlẹ̀. Ṣáàmù kọ́ ti gbé fídíò kan, wọ́n ní kálá jẹ́ ògbóde gbogbo nǹkan náà mọ̀ fún kálá mọ̀ fún sọ tí ọ̀sẹ̀ ní fún kí wọ́n dìbọn kẹ̀kẹ́ tẹ̀ sọ̀rọ̀ àforíjì.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀gbọ́n tó ṣe yẹn, ẹ̀mí ẹ̀ ti rọ̀.
Bẹ́ẹ̀, ọkàn wọn tiẹ̀ ti rọ̀, wọ́n làwọn withdraw. Bẹ́ẹ̀ni, yes.
Gbogbo àwọn bàbá wa nínú ìtìhad, wọ́n ti ṣe mítẹ̀ pẹ̀lú bàbá tó gbàdúrà, bàbá tó gbà ṣé bàbá tó gbàdúrà rẹ̀ ní ẹ̀kọ́ tẹ̀ ọ̀rọ̀ àbáwá Saheed Shittu, wọ́n náà ṣiṣẹ́ bẹ́ẹ̀ kó àwọn òun ní kankan tá a fẹ́ ṣe lórí ẹ̀rọ. Látara àwọn ọ̀rọ̀, because bàbá yìí gẹ́gẹ́ ìtìhad wà ìsìn tá à ń sọ yìí, agbé kalẹ̀ fàtúnṣe social media. Ká máa gbé lẹ́yìn, ká máa gbọ́ ọlọ́pàá múra ẹni, ká máa gbé lẹ́yìn lọ kóòtù ńlá tó ní ẹ̀gbẹ́ kalẹ̀. Bàbá wa Akéwùgbà Gold yìí náà dẹ̀ ní jíàwá, àwọn náà ni wọ́n sa gbogbo tí ń jí àwọn àbá àjọ lórí àtúnṣe. Sábà ọ̀rọ̀ yẹn kọ́lọ́jọ̀ kó bá nínú yanjú ẹ̀, mo nígbà kọ́lọ̀ ti yanjú ẹ̀, tọ́lọ́rọ̀ ti pọ̀ gan, gbogbo àwọn àbá àti ìrìyà àtúnṣe. Alájà lè ní ọkọ̀ rọ̀ bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ 10 gan lọ́wọ́, àìsàn gbogbo ẹ̀ tọ́pẹ́sì pé gbogbo ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú kọ̀bákùngbé tó lè bọ́ ọjọ́ ọ̀tún lè yàn lè jẹ́ tọkọjọ́ ọ̀la. Àbá àgbẹ̀ ní kí fáká mẹ́yẹ́ká ọkọ̀ fáká kọ́lọ́jọ̀ kó bá Bàbá tó bá bọ́ọ̀lù náà ni yóò tó bẹ́ẹ̀.
Ẹ ṣé gan sà.
Bàbá ni wọ́n, àgbà ni wọ́n, àbá àgbà ni gbogbo tí yẹn fi dàgbà lọ́jọ́ ọ̀dà fún bàbá yẹn. Bá àbá rí mọ́kọ́ bẹ́ẹ̀ ọ̀bá rí ibi tí ó tó fẹ́ Gẹ̀ẹ́sì gan kó tó fi ẹ̀gàn kó.
Ọ̀rọ̀ 12 million kan, ọ̀rọ̀ 12 million kan.
Ọ̀rọ̀ 12 million, ọ̀rọ̀ owó ní sọ padà yìí.
Ẹ ṣe bá wọn san. Ok, mo rò bẹ́yìn àfáà tẹ́ni wọ́n ti ẹ láwọn àfáà ti dìde, bóyá wọ́n fẹ́ san 12 million yẹn kọ́, torí 12 million yẹn wà nínú kọ́rọ̀ ò lè yá o. Kì í kàn jẹ́ pé kẹ́kọ̀ọ́ mọ́ bẹ Akéwùgbà Gold nìkan o.
Àní lọ́rọ̀ àti 12 million, àmọ́ ṣe 12,000, 12 million kọjá sẹ́yìn ó pè
Ó dá, kò sí wàhálà. Ẹ jẹ́ kí n tún bẹ lùmí láyé. Àwọn èèyàn ń gbìyànjú láti pè wọlé gan ni.
Ìyálàjẹ akíní, Ọlọ́run nípa burú ṣe yín o.
Àmín, àmín, ẹ ṣeun. Ó dà sà. Ah, àwọn èèyàn ń pè wọlé. Ẹ bàbá Infinity, mo rí yín o.
Ẹ máa tó bọ́ọ̀lù ẹ̀sìn ibi tó ń ti ń kùn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ Yálàjẹ́.
Sá.
Ṣe rí kọ́ máa bàyàn lórúkọ jẹ́. Àwọn tí ò lórúkọ ló máa ń ṣe nǹkan burúkú yìí. Ó ti pọ̀ jù lórí social media, kọ́fẹ́ nìkan jófin. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo like Akéwùgbà Gold gan-an tẹ́lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí Alájà Káwùlà sọ yẹn, mò ń tọrọ dárí jẹ́ ìṣẹ̀gbà tí mo ń ṣó yìí ni ẹ̀rí kí mo jókòó látàárọ̀.
Ẹ ti gbàgbọ́ pò tán ni.
Sí lórí social media, mo ti gbà pọ́. Ọlọ́run bá ń gbọ́, kọ́lọ́ dáríjì mi. Mo ní sọ Akéwùgbà Gold yìí ṣe bí gbogbo nǹkan báyìí, torí mo like wàásù lára àwọn tí mo mọ̀ pé ó dúró gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, débi lè sọ pé mùsùlùmí òdodo lélẹ́yìí o.
The same year, sir, the same babs, wọ́n làwọn náà gbàgbọ́.
Honestly, ṣe rí báyẹn, Akéwùgbà Gold, mo respect bàbá yẹn gan. Mo ti èmi àti wọn ti sọ̀rọ̀ láì mọye gbà ó jẹ́ mọ̀ pé torí nǹkan tí Káwùlà ṣe yẹn, mo cut bàbá yẹn pé so onídọ̀tí bàbá yìí náà. Honestly, mo àní mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ìgbà tí mo ń gbọ́ ohun tẹ́ ń sọ nínú mi, mo ní kọ́ lóun.
Àfikún náà dáríjì mi.
Báwo mo ṣe lọ gbà wọ Obìnrin tóun náà tó expose gbogbo ní ṣé mo ṣẹ̀ṣẹ̀ rántí àwọn atrocities tó ń gbọ́ngàn fún rẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ yìí ni pé ṣé Káwùlà tó ṣe rẹ̀
Asọdùn ni. Ah, Dunis Food. Ah, àwọn náà tún gbàgbọ́. Ṣé gbọ́, mọ́mí Dunus Foodies, wọ́n làwọn gan gbàgbọ́. Ah.
Àríkọ́ lòun dáríjì mi.
Ọlọ́run dáríjì gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ o.
Tí ẹ gbé àlùkò ẹ tó fa àlùkò tó gbé àlà tó gbé gbogbo ẹ.
Alájà yẹ Ọ̀yọ́ yọwọ́ kan mà. Irọ́ ni gbogbo ṣé ẹ̀dá ẹ̀ màlájà ká lẹ́nu wọn dùn.
Èmi ò ṣẹ́ni mi ìríkà no, mi ní parọ́ fún yín. I don't listen to Kaula. I don't even know her. Bí George ṣe sọ fún, I don't know her. That's the truth. I love people who preach the gospel. Gospel sọ pé tó jẹ́ Christian àbò jẹ́ Muslim. Gospel is the truth of ọ̀rọ̀ Ọlọ́run. Akéwùgbà Gold will talk, ẹ máa rí ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Lára àwọn tó lè jẹ́ kí n bílẹ̀ pé ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan báwọn ṣe mú ní Akéwùgbà Gold wà.
Ẹ ṣé.
Ó ń preach humanity, which is nǹkan tó lọ́n gbélé wa lọ́wọ́. Ìwọ ló wá rí ó ń sìn náà nígbà náà ni wọ́n á gbọ́ pé obìnrin 12.
Obìnrin 12 tán tó ti lọ́ọ́ ní proof ẹ̀ lọ́wọ́, ó ló bá wọn sùn, ó ló ṣe matchmaking.
Ẹ̀sìn màmá jẹ́ máa wá Akéwùgbà Gold kí tó dẹ̀ pé mo yẹ pé mo kúrò nínú ìgbé ìwọ ṣó ẹ̀ mọ́. Màmá
Ẹ wọ́n ní because you be using Allah láti back ẹ̀ up ni.
Kọ́lọ́n kó jọ kó dáríjì wá ọ̀rọ̀ ẹnu yìí.
The fame babs, I stop going to mosque. Ẹ máa lọ mosque padà, kò sí nǹkan kan.
Àgógó nìgó. Ah.
Ọmọ ológo ni o.
Ìyálájé tó yọ̀ọ̀dà fún gbogbo wa.
Àmín Jésù.
Àní ti bí ẹnu gbó bí ọwọ́.
Àmín, àmín.
Ẹ mọ òbí tó lọ, God bless
Ẹ ṣé gan, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. God bless you, sir.
Àmín mà, yes ma, báyìí.
Ah, ó ga o. Ah, Jesus. Ẹ jọ̀ọ́, ẹ má gba gbogbo ṣẹ́ni mo máa sọ pé gbogbo tẹ́ báyìí lórí social media kọ́ ni kẹ́ máa gbàgbọ́. A lot of things asọdùn, a lot of things ẹlòmíì kan máa sọdún láti chase clout. Ẹlòmíì ẹmọ báwọn tó bí èèyàn tí wọ́n bá ṣe dáadáa, ẹni tó bí tí ò bá ṣe dáadáa kọ́. Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sir, God bless you sir. Ṣé wà?
Ẹ ra mà, yes ma.
Yes sir. Ó dẹ̀ pé mo ń gbọ́ background noise níbẹ̀ yẹn.
Oh, sorry.
Yes sir.
Ẹ máa nǹkan tí ó ń da alájà yẹn láàmú.
Kí ni?
Bí ìgbà tí ẹ bá ń sọ̀rọ̀ sí, ó rò pé adájọ́ tó ń sọ̀rọ̀ sí yẹn, bóyá ó fi pé bóyá chairman cooperative ló ń bá sọ̀rọ̀. Sọ̀rọ̀ pé téèyàn bá bá chairman agboolé kan sọ̀rọ̀, nítorí tí mo jẹ́ bí wọ́n máa tí mo ṣe nǹkan tó ń da woman yẹn láàmú nìyẹn. Orí ilẹ̀ ó lóun kàwé, òun lọ sí school, ọ̀pọ̀ láyé ló wà lórí ẹ̀mí òsọ́rí láti sọ. Nígbà tí ẹ bá ń bá adájọ́ sí, ẹ máa káwọ́ sẹ́yìn. Mọ́gàjí lé yẹn gan oníbẹ̀rẹ̀ sì lè bá sọ̀rọ̀, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé adájọ́.
I know.
Pé kò ní ìpìlẹ̀, kò ní ìpìlẹ̀, kò ní.
Kò ní bíbí ire.
Nìkan. Ah, bóyá kìí ṣe Yorùbá tó bá wúmọ̀ yẹn gan dáadáa, mi rò pé Yorùbá ni, kò gbọ́ Yorùbá tó.
Bí àwọn ọmọ gravity àwọn ọ̀rọ̀ tó jáde yẹn.
So ọ̀rọ̀ bàbá yìí ni bàbá Christian tó kọrin ẹnu bí akóbá mi.
Ní ẹlẹ́jọ́ máa rò tí wọ́n á ní kọ́ lọ mú mi wá nígbì ọ̀rọ̀ máa gbẹ̀yìn yẹn wá ní kí yàrá tẹnu mi.
Nǹkan tó ṣẹlẹ̀ sí wọ́n yẹn nìyẹn. Ẹ àwọn tó tún wá ń support ẹ̀ wáyé tó wà náà tó kó bá ẹ àyè Labib Lágbàjì. Ẹ mọ̀ kó tó fi ń jẹ́rìí tó sọ pé tí ẹ náà sọ pé yẹn.
Ó ló wá sọ níwájú iye ò wá ṣe sí gbẹ̀gbà tán ní kó máa lòkè kúrà.
Ṣe rí pé yẹn gan yẹn ó dókè kúrá ní ṣe yẹn ò lè tẹ̀lé débẹ̀ mọ́. Ó yẹ kí wọ́n mú yẹn gan pẹ̀lú ẹ̀. Ẹ máa dé tó lọ́dà rọrùn.
Oríṣiríṣi ṣe rọ́ǹkù yóò náìsí Ọlọ́run ẹ bá yẹ kọ́ mú ọ lágbàgbé. Yeah. Hello sir. Yeah. Hello.
Hello, Ìyálájé.
Ẹ sá, ẹ káàbọ̀ sórí ètò.
Báwo ni, ṣé dáadáa ni?
Adúpẹ́ sir, God bless you sir.
Ẹ má bínú, ìgbà tẹ́ pé ẹ mọ wà lórí bọ́ọ̀lù.
Ẹ ẹ̀yà ẹ bá wa power tap lórí TikTok, power tap.
Ok, kí n kàn sáré dá sí briefly. Ṣé ní òpùrọ̀ ló máa sọ wípé ẹlẹ́nu òun wà lọ́rọ̀.
Òpùrọ́ ló máa sọ pé Number one.
Ló máa sọ pé lọ́rùn wà lọ́rùn.
Two, ṣẹ́ni kan pè yàn ní terrorist. Ẹ̀sùn tó wà ní agbára.
Agbésùmọ̀mí, ẹ̀sùn burúkú ni.
So agbẹ́tutù, ẹ̀sùn tí ó lè rányàn sí ẹ̀wọ̀n gbọ́ngàn ni. Tó bá gbé ìgbà tó sọ ọ̀rọ̀ yẹn, Alhaji Akéwùgbà Gold kò sọ́ọ̀kì lẹ̀, àwọn ọlọ́pàá ti gbé, àwọn SSS á ti gbé. So ẹnu wo la máa fi máa sọ nísìnyí? Then the woman ṣe ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwò òun lọ́rọ̀ Kaula ẹni ẹjọ́ ọ̀la ìjọba ọ̀la. She talk to, ó lè sọ̀rọ̀ jù àti òótọ́ àti ètò òṣè òótọ́ ó ti pọ̀. Ṣẹ́ni ní o, ẹ̀yin tí ẹ̀yin adájọ́ ti sọ pé kọ́ máa bẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ gbọ́ngàn ló kó ba tó fi gbé lọ sí prison kìíní yẹn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ni. So definitely ẹ̀bẹ̀ ò sí bẹ̀ kó tó ọmọ olúwa bí ẹ̀ ṣe. Kí ló dé tó wọ̀ kó sọ pé Alhaji Akéwùgbà Gold, ẹ má bínú, àwọn kan tí mo ṣe rí, àwọn kan tí mo ó ṣe jẹ́ ọ̀rọ̀ ní agbésùmọ̀bí nìkan ló sọ.
Nìkan ló sọ.
So ó mọ̀ ó definitely.
Ó yẹ àwọn yòókù lẹ̀.
Torí pé wọ́n sọ̀rọ̀ nípa 2 million, 12 million nísìnyí, ó sọ nípa yẹn. Ibi tó ti ní wọ́n kó àkélẹ̀ àbí wọ́n kó ẹyin sílẹ̀ nísìnyí, ó sọ nípa yẹn.
Báyìí lórúkọ jẹ́ ni.
So ẹ jẹ́ kó fèsì nǹkan tó wà bẹ́ẹ̀. Bàbá Akéwùgbà Gold ti dárí ti fine, ṣùgbọ́n kó ṣe the right thing láti ṣe. Ọlọ́run á máa fún iṣẹ́ wọn.
Àmín, ẹ ṣeun gan sir.
Hello.
God bless you, sir. Ẹ má bínú sir. Sir, mo rí pé ẹ ti pè wá, ẹ má bínú.
Yes, ma.
Yes, sir.
Yeah, this is my first time of calling.
Ah, you are welcome, sir. Thanks for joining us.
To be part of this.
God bless you, sir. You are welcome, sir.
Observation mi lórí issue tó wà nílẹ̀ yìí ma.
Yes, sir. Yes, sir.
It's a lesson for everyone.
Mama Adébímpé.
Contempt of court ló ń rán ìyá Kaola níbi tó wà yìí. When there is an issue ní court, ọmọ ìpìlẹ̀ ọ̀nà ìpìlẹ̀, regardless of even kò jẹ́ president, o lè máa sọ̀rọ̀ sí judge. The judge ó represent the court ní, not his family. So and nǹkan tí bàbá Akéwùgbà Gold ṣe is not for him. Àwọn ọmọ Akéwùgbà Gold in the future a máa fi make reference pé.
Bàbá Akéwùgbà Gold ń ṣe ní wàhálà, very nice man.
Yeah, tẹ́ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá yìí ló máa ń peacemaker ni. Now you can see the number of people tó ní ẹnìkan lòun lọ mosque mọ́, ẹnìkan ní òun ò gbọ́ program bàbá yẹn mọ́, because they believe Alaja. So it's a lesson for us. Tá bá gbọ́rọ̀, ká farabalẹ̀. And Islamically, I'm a Muslim, Islamically kò dáa kéèyàn máa yan gan pé ọmọ ìran báyìí ni mí, ọmọ ìran kìíní kan ni mí. So it's not kó máa kó wà láàrin àwọn èèyàn kó máa ní ìran báyìí ló ti wá, ó kí ta wá lọ́mọ ẹrú. So kọ́ lọ́n kó túbọ̀ bá wà pẹ̀lú yẹn. Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan sir, God bless you, sir. Ẹ ṣé gan ni.
Thank you, ma.
Yes, sir. Ah, ó lágbára o, it is well o. Ẹ jẹ́ kí n pe màmá Adébímpé ti pè mí, ẹ jẹ́ ká try láti pè wọ́n padà. Mo ní nọ́mbà wọn sìn.
Hello.
Hello, ìyá mi, ṣé ẹ wà mà? God bless. Mi ò tí ì parí, aṣìwà ń bẹ̀. Ẹ dárúkọ yín fáwọn èèyàn wa nílé kẹ́ bá wa dá sétò.
Yèyé kí wàá sọ̀rọ̀, Adébíyí Aláṣọ Àdúrà ló ń sọ̀rọ̀.
God bless you, ma.
Ẹ kálẹ́ gbogbo wọn.
Ẹ kálẹ́ ma, thanks for joining us.
Facebook àti orí TikTok, ẹ kálẹ́. Mi ò fi bẹ́ẹ̀ wètò yẹn torí pé ibi iṣẹ́ mo wà, mo kàn ní break sí, mo sáré jáde.
Ẹ ṣé
Mo kàn fẹ́ kí gbogbo wa ká kọ́gbọ́n. Ká kọ́gbọ́n. Ọgbọ́n tí mo fẹ́ ká kọ́ ni pé tí bàtà bá ti ń ṣe lemọ́lemọ́, ó máa ń ya ni. Mo fẹ́ pe àkíyèsí wa pé irú èmi mo jà fún Alájà Kaola gan. Mo dẹ̀ mọ̀ wọ́n wọ́n náà wọ́n ìgbà tí ìyá mi kó wọn wá. Ìgbà tó gbé wọn máa bọ̀ sí wọn fún mi kí n fi kó àwọn èrò láti ilé lọ sí church odidi ọjọ́ kan, ìgbà ọjọ́ 2 ni wọ́n máa bọ̀ sí wọn lọ́dọ̀ mi. Same with Alhaji Akeugba Gold, àwọn tí ẹ̀ wá, wọ́n wá sí inú hall tí mo ti ṣe nǹkan ní. So àwọn méjèèjì ni mo mọ̀ dáadáa. Nígbà tíjà wọn dẹ̀ bẹ́ sílẹ̀, mo lọ sínú inbox àwọn méjèèjì, mo dẹ̀ sọ̀rọ̀ sí wọn. Mo sọ̀rọ̀ sí wọn, gbogbo àwọn méjèèjì nínú inbox, mo dẹ̀ tún bẹ̀ wọ́n pé ẹ jẹ́ kíjà èkó parí, ẹ má Jáde síta yẹn kó má escalate jù bẹ́ẹ̀ lọ.
Tán bẹ́ẹ̀, ó máa escalate.
Ṣùgbọ́n ọ̀rẹ́ tèmi ló wá gbà kan rí ìmọ̀ kan tí wọ́n gbé mi. Wọ́n gbà kan rí, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo dákẹ́, mi ò sọ nǹkan kan, mo ṣáà wo gbogbo ibi tó máa já sí. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ máa ń lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ rọra, ẹ rọra, máa sọ fún àwọn méjèèjì, torí àwọn méjèèjì ní tèmi. Ní ìmọ̀ bó máa dé ibi tó dé yẹn, tó dé lónìí. Nobody is a judge of anybody, but oníkálukú ló ní value judgement ẹ̀ tó dẹ̀ ló opinion ẹ̀ and feelings èèyàn. Èèyàn kan kò lè sẹ́ pé èèyàn kan ṣe feel kò dáa. Feelings èèyàn gbọ́dọ̀ sọ síta. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Ní pé àwa obìnrin, wọ́n fẹ́ wa sílé o, wọn ò fẹ́ wa sílé, ọkùnrin sì ni olórí gbogbo wa níbikíbi tá a bá wà. In the Muslim religion, níbi tí wọ́n ti mú ẹ̀sìn yẹn wá, ọkùnrin ò gbúdọ̀ sọ ha kóbìnrin sọ bí. Bá a ṣe gbọ́, bá a dẹ̀ ṣe rí. A lè wá sẹ́ pé ayé di ayé jẹ́ǹsì, ṣùgbọ́n àwọn obìnrin tá à ń sẹ́ pé ẹ tẹríba fọ́kọ nínú ilé, tá a bá rí ọkọ lọ́kọ, ó yẹ ká lè tẹríba fẹ́ nìyẹn náà.
Yes,
Ká kàn sọ díẹ̀ àní ká má bínú, but kò ní dé stage story ẹ̀mẹ́yin wá ayẹ́yin.
Ẹgbẹ́ àké wá.
Tútù, ẹyin tútù wá di ẹyin gbígbóná, ẹyin gbígbóná wá di gbá kòkó bàbá àṣàkù. Kò yẹ kó dìye. Tá a bá búra wa díẹ̀, ẹ jẹ́ ká.
Wọ́n fà ké sí gbẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, even in the Christendom náà, kó tó di bá ṣe, kó tó di bó ṣe di lónìí, ọkùnrin ò gbúdọ̀ sọ ha kóbìnrin náà sọ ha. Bá a ṣe ibi tá a ti wá ń bọ̀ yẹn, ó yẹ ká máa rántí, torí Yorùbá sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ. Nǹkan tí mo sọ débẹ̀ ni pé àwọn obìnrin ká lè sọ̀rọ̀, tá à ń sọ, tá a mọ̀ ọ̀rọ̀ sọ, tí Yorùbá dá lẹ́nu wa, ká lè ṣe gbogbo ìtajà tó bíi tèmi báyìí. Ó yẹ ká máa délẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wá wo public figures méjì, wọ́n wá jà títí títí tí wọ́n wá kó handcuff sọ́wọ́ ẹnìkan, wọ́n remand ẹ̀ sínú kú, wọ́n remand ẹ̀ sínú ẹ̀wọ̀n. Ó tiẹ̀ ṣe 30 minutes ni wọ́n fi encroach freedom èèyàn. Èèyàn máa mọ̀ bó ṣe rí lára. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ gbogbo wa, ká jọ̀ọ́. Bàbá rárá bú, èmi náà máa rárá bú fún yàn. Adébíyí Bọ́lá ṣàdúrà lórúkọ mi lẹ́ẹ̀kan sí o.
Kò tiẹ̀ dáa tẹ́yìn náà bá ń ṣe àǹtí mi, ẹ̀yin náà yà á fílẹ̀ o.
So
Torí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lẹ́ sọ yìí o.
Bàbá rárá bú fún yàn, téèyàn yẹn bá ti sẹ́ pé à máa gbé ẹ lọ sí court. Tá a bá wá ṣàgídí yẹn títí tá a dé court yẹn, ẹ má jẹ́ ká tún ṣàgídí fún ìjọba, torí pé mi ìfẹ́ sọ̀rọ̀ sí because kẹ́ni ẹni tí wọ́n bá bí dáadáa, tí o bá respect àwọn anybody, o gbọ́dọ̀ respect ìjọba, because ìjọba is no respecter of anybody. Bàbá wọn Ọbásanjọ́ lọ ẹ̀wọ̀n rí, ṣíkè náà ó padà wá di president. Ó débẹ̀ lọ, Awólọ́wọ̀ lọ ẹ̀wọ̀n rí. Ìjọba is no respecter.
Mandela kó tó di òun náà lẹ́wọ̀n kó tó di president.
Ó lọ ẹ̀wọ̀n. Nǹkan tí mo sọ ni pé tó bá ti dé iwájú court of law, gbogbo ìgbéraga, ìgbéra sọ́lẹ̀, ẹ jùlẹ̀. Mo mọ lágbájá, mo mọ kàmọ́dù.
Kó jùlẹ̀.
Ẹni tó ń dájọ́ yẹn nígbà yẹn, ó sì tó bá tiẹ̀ máa bá adájọ́ yẹn wí lójú pé wọ́n á tiẹ̀ mú ẹni tó ju adájọ́ yẹn rí, ó ti pèsè wọn ìyọ̀dọ̀ kan lọ. Ìjọba is no respecter of anybody.
Yeah, true talk.
Níwọ̀n ní wọ́n sọ wípé wọ́n ní ni o pé wọ́n fún alájà ní chance láti ọ̀rọ̀ méjì náà fẹ́ kọ́ alájà sọ, "I am sorry and I will retract it." Nǹkan tó fẹ́ kó sọ ní.
Bóyá òyìnbó náà fi sọ ní òjẹ́ kàlájà mọ̀, ní òjẹ́ kan gbọ́ dáadáa.
I will apologize and I will retract.
Bóyá wọn fi Yorùbá sọ.
So àwọn tó sáà sọ fẹ́mi tọ́lá wọn wà court ní tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní ṣe kàkà yé dúró tí wọ́n ṣe làlájà ń wò, wọ́n ní kò sọ anything. Ó dì kúkú, wọ́n náà dì ní síbẹ̀. And I said, "Okay, if you are not doing it, so we remanding you till wọ́n case yẹn máa ó wà adjourned till tomorrow."
Till tomorrow, ọ̀la ọ̀la, bẹ́ẹ̀ ni.
Ọ̀la, bẹ́ẹ̀ ni. So at least wọ́n sì sùn síbẹ̀. Àwọn ọmọ ẹ̀, àwọn òṣìṣẹ́ ẹ̀, gbogbo nǹkan tó ti plan pé bóyá ti bá dé Ìbàdàn, màá ṣe báyìí, màá ṣe báyìí, kò lè ṣe. Ó wà bí kan.
Ibẹ̀ náà ni wọ́n ti lọ ra bóyá búrẹ́dì àti mineral fún lálẹ́ ìbáyìí.
Exactly.
Ah.
So ojo, nobody is ní Dublin nígbà kan. So ẹni yẹn sọ outright ni, "Do you want me to say sorry? I will say sorry." Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó yẹ kí I'm sorry, kò yẹ kó máa wúwo lẹ́nu èèyàn náà tó bá ti mọ̀ kó ṣe.
Láti nǹkan ibi tí mò ń lọ nìyẹn. Ẹ gbogbo ẹni tí ò bá ti lè ṣe sorry lálẹ́ yìí, ẹ lọ kọ́ bọ́ ṣe ń ṣe sorry. You say sorry to your daughter, you say sorry to your son, you say sorry to your baby, you say sorry to your husband, you say sorry to your friend, anybody tó bá ti lè ṣe pé Báyìí fóun níjẹta nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, daughter mi 21, ọmọ àti 20 tó ṣe àbá mi, "Mommy, I don't like the way you shouted on me."
Mọ́mísì president.
Kìnìkan kìnìkan.
Yeah, I'm sorry, ó tán.
Nígbà tó lọ sókè, mo lè lọ bá níyà rẹ̀, this is the reason why I shouted. Ó dẹ̀ listen. Reason tí mo fún yẹn, mo mọ̀ pé kò lè kúrò ní ilé ayé ẹ̀ títí, nítorí pé òun kọ́kọ́ ti sọ sorry síwájú, ó ti rí màmá òun gẹ́gẹ́ bíi pé, ah, màmá yìí náà má lè sọ sorry.
Sorry, ẹ̀kọ́ dẹ̀ ni o, òun náà lè ṣe sorry fẹ́ lómi lọ́jọ́ iwájú tó bá nídìí.
Má lè ṣe sorry fún wọn bí lọ́jọ́ iwájú. Torí náà ni I lè sọ pé I apologize or I will apologize and I will retract it. Wọ́n dẹ̀ máa ṣe, alájà máa ṣe. Torí mi ti pé
Tí ò bá ṣe é, ṣó lẹ́rìí lọ́wọ́ ni ọlọ́mọjà sẹ́wọ̀n.
Àmì mo ti pe sheik, mo kúlẹ̀, mo rá bàbà, 3 minutes mo fi bá wọn sọ̀rọ̀, wọ́n ní everything nígbà fún wọn dọ́là.
Mo dẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn kan náà wá ti lọ sọ fún alájà níbi tó wà sí pé nǹkan tó gbọ́dọ̀ ṣe ni, nǹkan tó máa ṣe ni. Ó sì máa bọ́ta láti sọ pé, "I am sorry, nǹkan báyìí mo retract it." Ah, ṣe bí lóye kò ṣe ní Dublin, kò tí ṣe ní Dublin náà, ilẹ̀ ògùn lánàá kó gbé mi náà.
Afọlábí Kazeem
Ilẹ̀
Yes, now. Ṣebí Yèyé Kúdí courtroom. Mo wà ń bẹ, àwọn èèyàn kan nínú lórí page ní orí show wọn lọ́jọ́, "Don't do it." Àlà ẹ́ ṣé ni Yèyé Kúdí tọ̀nà ojú pé, "No, I choose my battle." Yes, she did it and kò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀. Yes, I love her. In fact, àgbà mo ti respect woman yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi náà respect ẹ̀ gan. Ó ní so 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 time I said this, I retract it. Date bye bye bye, I said this, I retract it. So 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 ó retract tó kọ bíi 12 lọ́jọ́ náà. Láti ìjọba yẹn, ó wẹ̀ respect tó hẹ̀, ó túbọ̀ pọ̀ sí. Ẹjọ́ yẹn dẹ̀ die down bẹ́ẹ̀. And that is the case of libel case. Ẹ sábà náà ṣe the same thing. Nígbà tí Rosula gbé lọ sí court for defamation of character.
Ta nìyẹn?
That is what she said.
Ta nìyẹn?
"I am sorry." Ẹ sábà
Ẹ àwọn náà máa ṣe sorry dáadáa.
Òun náà ṣe sorry ní court. And that was how the case died down.
Yeah, ẹ̀kọ́ gidi ni.
When you are sued for libel and you know that you don't have anything to back it up, the word is "I apologize" and you retract it.
Gbogbo èyí tẹ́ ẹ mọ́ ń sọ̀rọ̀ sí yàn, tẹ́ ẹ mọ́ búyàn, tẹ́ ẹ mọ́ lẹ̀ mọ́ yàn lórí social media, ẹ jẹ́ ṣọ́ra yín. Tó o bá ti lẹ́rìí lọ́wọ́, kọ́lọ́ mọ́ jẹ́ ẹsẹ̀ wọn.
Exactly. Retract it. Retract it. Or you use pseudonym. Like, I mean, ṣé mo dárúkọ ẹ? Ẹni báyìí ni mo pè, ẹni báyìí ni mo dárúkọ ẹ. Sórí ilé bá tiẹ̀ mu, but is this your story? Is it your name? Ó fún wa ní passport ẹ. Tí o bá ti síbẹ̀, that is it. Please. Ìyẹn ni mo mú wá lálẹ́.
Ẹ ṣé gan ma.
Ni o.
Ẹ ṣé ma. God bless you. Thanks for your time.
Let us to say sorry and retract it. Bye for now.
Thank you, ma. Ẹ ṣé ma.